Ọ̀rọ̀ míì táwọn èèyàn tó ń sọ ń sìn, orí ọ̀rọ̀ Naira Marley ni o. Orí ọ̀rọ̀ Naira Marley làwọn èèyàn tó padà sí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ń bẹ tí àwọn èèyàn pè ní àṣírí tí wọ́n sọ pé Wùmí tú nílé ẹjọ́. Àwọn àṣírí tán ní Wùmí tú yìí, àmọ́ bóyá ló ṣokùnfà nǹkan táwọn èèyàn ń sọ ń pa ọ̀rọ̀ Naira Marley. Kí ni nǹkan tí Wùmí tú láṣìírí? Òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ojú Mohbad rí ńgbà tó wà ní Marlian Record. Òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àsìkò ìgbà kan tí Wùmí sọ pé Naira Marley wọ́n fìyà jẹ Mohbad gidi gan. Ṣùgbọ́n dídé tí Naira Marley dé láti kọ́sítọ́dì àwọn ọlọ́pàá, wọ́n ló ti yọ fọ́tò Mohbad kúrò lórí profile rẹ̀ àbí nǹkan kan, àbí pé ó yọ fọ́tò ẹ̀ kúrò ní under iléeṣẹ́ rẹ̀, ipe ó rà mú kúrò, ó parí kúrò ńbẹ̀. Àwọn kan wá bẹ̀rẹ̀ sí ní bínú pé à bí Naira Marley ṣe yọ fọ́tò Mohbad kúrò, ìwọ́n ní kò dáa. Àwọn kan dẹ̀ sọ pé bó ti yẹ kó ṣe náà ló ṣe ṣe yẹn. Ẹ gbọ́, DJ Babs J, ẹ wá kí àwọn ará ilé ká lè.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo
Off mic màlẹ́ ló wà, ibi lẹ́nu mọ̀ wá.
Ibẹ̀ náà lẹ́nu wà, ibẹ̀ lẹ́nu wà.
Ẹnu ò gbọ́dọ̀ kúrò lórí máìkì.
Ẹ̀yìn, mo kí gbogbo yín, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
D D DJ Babs J.
Ẹ ṣe rí, a ti sọ fún yín wípé ọ̀rọ̀ yìí, à ń tẹ̀lé bó ṣe ń lọ. A dẹ̀ ní jẹ́ kí tiyín di sí nǹkan kan rárá bó ti wù ó mọ̀. Kọ́nẹ́rà rìn Mohbad àjẹkẹ́ mọ̀. Anything tó bá ti ń jáde lórí ọ̀rọ̀ Mohbad, à ní jẹ́ kí tiyín di rárá.
A ní dákẹ́ o, torí pé justice yẹn nìkan tá a dúró fún.
Justice táwọn wa Ọlọ́run àgbẹ̀.
Ẹ máa bá wa type "justice for Mohbad" bẹ́ẹ̀ tó ṣe ń wọlé sórí ìlà. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé, ẹ má gbàgbé pé rédíò wa, a sọ fún yín, kò ń ṣe Facebook platform. Ẹ̀yin tẹ́ bá wò wá lórí YouTube, tẹ́ ẹ bá tí máa gbọ́ rédíò wa gangan, ẹ tí gbádùn orin o.
Wọ́n á tiẹ̀ ti máa gbọ́.
À ń sọ fún yín pé tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ QH radio gangan gan fúnra ra ẹ̀, ẹ̀yin tẹ́ bá ń lo Android phone, ẹ lọ sórí Play Store yín, kẹ́ ẹ download QH radio. Anytime tẹ́ bá ti fẹ́ gbọ́ wa, ẹ kàn click lórí app tẹ́ ti download yẹn ni. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ń lo iPhone, ẹ̀yin ẹ lọ sórí App Store àbí Apple Store, kẹ́ ẹ download QH radio. Ó tán, anytime, any day, ẹ máa gbádùn gbogbo àwọn orin lọ́lọ́kan òjọ̀kan àtàwọn ètò míì tá à ń ṣe, especially ẹ̀yin tẹ́ fẹ́ máa gbádùn orin Yorùbá ní gbogbo ìlú tẹ́ bá wà, ẹ̀wọ̀n tó wà ní Australia, àbẹ̀ tó wà lamẹ́ríkà, àbẹ̀ tó wà ní Europe, àbẹ̀ tó wà ní England, ẹ̀yin ẹ kàn máa gbádùn àwọn orin Yorùbá lọ́lọ́kan òjọ̀kan tá a máa ń play lórí channel wa. Tí ó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, tẹ́ ẹ dẹ̀ fẹ́ máa gbọ́ QH radio, ẹ lọ sórí Play Store. Fẹ́yìn tẹ́ bá ń lo Android phone, ẹ search fún orúkọ yẹn, QH Radio. Ẹ rí green pẹ̀lú red náà fi design ẹ, download ẹ. Tẹ́ bá ti download ẹ tán, anytime tẹ́ bá fẹ́ gbọ́ wa, ẹ kàn lọ síbi app yẹn, ẹ kàn máa click ẹ, ẹ dẹ̀ máa gbọ́ wa kétékété. Ṣùgbọ́n ẹ̀yin ní iPhone, orí App Store àbí Apple Store lẹ́yìn tí máa lọ download ti yín o. QH Radio náà ní kẹ́ ẹ search fún, òun náà ní kẹ́ ẹ download, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní gbádùn wa. Tó DJ Babs J.
Bàbá.
Ẹ̀yin, ọ̀rọ̀ pọ̀ tá a máa mú wa.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ pọ̀.
Ibi tí a dẹ̀ máa gbà lọ, òun náà ní lórí ọ̀rọ̀ Naira Marley àti Mohbad. Wùmí tú àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí kan tó jẹ́ pé ibẹ̀ yẹn kọ́ láti ẹ̀ máa lọ́sìn, a sì ń padà bọ̀ lórí ẹ̀. Òun náà ni pé àwọn nǹkan kan bẹ tí Wùmí sọ pé Naira Marley fojú ẹ̀ rí. Ó sọ débi wípé nígbà tí Mohbad kú ní Naira Marley, ó ní ó láwọn ò rówó jẹun, débi pé ebi ń pa àwọn. Ọlọ́pọ̀lọpọ̀ Ọlámídé Bàdó àti Bella Shmurda, àwọn ní ọdún ti àwọn.
Bella Shmurda.
À ń padà bọ̀ lórí yẹn, ṣùgbọ́n eléyìí tá a fẹ́ sọ gangan sìn, òun ni pé lórí yíyọ tí wọ́n ní Naira Marley yọ fọ́tò Mohbad kúrò lórí profile iléeṣẹ́, àbí lórí yíyọ tí wọ́n ló yọ orúkọ ẹ̀ kúrò ní under Record label ẹ̀ tí ò fẹ́ ní nǹkan kan gbọ́ tàbí rí nípa Mohbad mọ́, ojú wo la fi wò yẹn?
record label.
Ìyẹn jẹ́ ẹyọ kan. Ẹ̀ẹ́kejì ń bẹ̀ ni wípé àwa gbọ́dọ̀ fi ẹsẹ̀ kan ká fi kọjá lọ sọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò. Mo kàn prepare mind yín sílẹ̀ kẹ́ lè mọ ibi tá à ń lọ, torí pé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ náà ká tó wá gbàgbé àwọn onígbọ̀wọ́ ètò, torí pé àwọn náà ń sponsor program tá a dẹ̀ ń polówó. A tó a dúpẹ́ lọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ tẹ̀ ń bá wa patronize wọn náà, ojú òní tì yín. Iléeṣẹ́ OEA Apps, òun iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé à ń sọ fẹ́yìn èèyàn pé kinní kan bẹ tí wọ́n fi ta fáwọn èèyàn pé kẹ́ ẹ mọ̀ jàǹfààní ẹ̀.
Òun náà ni ọṣẹ kan tí bàbá yìí sọ pé àwọn jogún lọ́wọ́ màmá tó bí àwọn. Spiritual soap òun ni wọ́n pè é. Wọ́n pè é ní ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti ní spiritual problem, àbó bá rí pé ogun kan ó ń dí ẹ lọ́wọ́, dí ẹ lọ́nà, pé wọ́n níléeṣẹ́ OEA Herbs, béèrè fún ọṣẹ túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Iṣẹ́ tí wọ́n lọ́ṣẹ́ yẹn ń ṣe ni pé ẹnikẹ́ni tó bá ti ní ìṣòro, ó lè jẹ́ ìṣòro ńlá, ó lè jẹ́ kékeré, gbogbo nǹkan tó bá ti ń bà ẹ́ lọ́kàn jẹ́ tó dàbí ìṣòro, ìwọ pè wọ́n léṣẹ́ OEA wípé nǹkan báyìí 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 níṣòro. Wọ́n wá sọ fún ẹ pé ibo ló ń gbé, orílẹ̀-èdè ibi tó bá ń gbé. Wọ́n á ní ọṣẹ túdè òun ló lè ṣe é. Tó bá ti béèrè fọṣẹ túdè, gbogbo àwọn tó ti ń rà láti 2021, wọ́n ṣàlàyé fún wa, wọ́n ní tá a bá ti fi wẹ̀ báyìí, àfi bíi pé n tó wà lára wọn, gbogbo problem á dẹ̀ kúrò lójú ẹsẹ̀. Tí wọ́n náà bá ń bẹ nínú ìṣòro kan, gbìyànjú kó béèrè fún ọṣẹ túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé wọ́n ní àwọn product kan náà tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ fún àìsàn. Bóyá àìsàn kan bẹ nínú ara ẹ̀ tàbí àrùn kan bẹ nínú ara ẹ̀, gbìyànjú kó lọ béèrè fún àwọn egbòogi tó ń jáde láti lè ṣe OEA Herbs. Kò jẹ́ bó ti ló wọ́n jẹ́. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, ká fún yín ní fóònù nọ́mbà ká lè láǹfààní àti bọ́ sínú agbami ètò gangan. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ o, káwá lè láǹfààní àti tẹ̀wájú lórí ètò: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà wọn nìyẹn tó DJ Babjé.
Bàbá.
Ẹ̀já tẹ̀wájú lórí ètò. Mo lérò pé analysis tí mo mú wá yẹn yé yín.
Ó yé mi dáadáa.
Wọ́n ní dídé tí Naira Marley dé láti custody àwọn ọlọ́pàá, wọ́n ní ó ti yọrúkọ Mohbad kúrò ní under record label ẹ̀. Àwọn ibi tí fọ́tò rẹ̀ wà gan, wọ́n ló ti yọ kúrò. So wọn kan wá fẹ́ bẹ̀rẹ̀ sí ni máa gbé ọ̀rọ̀ yẹn káàkiri pé ètò ṣe yẹn ló dáa. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé "Ah, irú ìwà wo nìyẹn? Ibo yẹ kó rántí pé justice for Mohbad ṣì ń lọ lọ́wọ́ nígboro." Igun wo lẹ kọ sí ọ̀rọ̀ náà? Bójú wo lẹ fi rí?
Ẹ yẹ ṣe gan, olóòtú. Ṣe rí ọ̀rọ̀ tó ń lọ yìí, ọ̀rọ̀ tó lágbára gan ni, tí kì í dẹ̀ ṣe pé àwọn kan ti mú personal kọjá bá ṣe lérò, àwọn kan náà dẹ̀ ti mú tó jẹ́ wípé wọ́n wò pé it's a normal thing. Ẹ bọ̀ ojú tèmi fi rí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kì í ṣe nǹkan tí ó bad nínú tó wà nílẹ̀ yìí pé bó ṣe yọ kúrò, torí tabaníkà wò, under record label ló wà tẹ́lẹ̀.
Ìyẹn pé bó ṣe
But ìgbà tí ò sí mbẹ̀, bí Mohbad ò bá tiẹ̀ kú gan, bó bá pẹ́ bó bá yá náà, ó sì máa yọ kúrò náà ni, because kò sí under record label ẹ̀ mọ́. Ṣé tabadẹ̀ ní ká wò dáadáa, ká padà sẹ́yìn ká wò dáadáa, ó ti kúrò l'under record label kó tó kú.
Ní 29, wọ́n ní 2022 ló kúrò.
Ló kúrò. Ẹ̀yìn gbogbo bó ṣe ń fà á ní fàǹfà pé bóyá ó sì máa padà bí nǹkan kan ló sì jẹ́ kó filẹ̀. Ìgbà tó dẹ̀ kú yìí náà, Naira Marley ò sí nílé. Tàbá ní pé tàbá wò, kò sí nílé. So ìgbà tó bá dé náà, ká ní pé kò kú, bíbọ̀ tó ń bọ̀ Lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Bíbọ̀ tó ń bọ̀ náà ló láti sọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Bọ̀ tó ká ní pé ó lọ lé pé bóyá ọ̀rọ̀ ikú ò sí ńbẹ̀ náà, òun náà máa wá rearrange record label láti jẹ́ kó mọ káwọn èèyàn mọ èèyàn tó sì wà lọ́dọ̀ ẹ̀ àtàwọn tí ò sí lọ́dọ̀ ẹ̀ So wípé bóyá ó yọ kúrò nísìn, ìyẹn ò matter lọ́dọ̀ ní ọkàn tèmi o.
tí ò sí lọ́dọ̀ ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ń ṣe owó yẹn pé kò matter.
Kò matter.
Nítorí tá bá tí n bá ní kí n pàkíyèsí yín lọ sí ọ̀dọ̀ àwọn kan lórí àwọn record label, irú Mavins Record nsìn lọ́dọ̀ àwọn Don Jazzy, Kóredé Bello wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Reekado Banks wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tiwa Savage wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo àwọn tá à ń wò yìí nsìn, tá bá ní ká lọ wo under Mavin Record, wọn ò sí kò sí picture Wọn kò sí picture wọn ń bẹ̀ mọ́.
Wọn ní sí ńbẹ̀ mọ́.
So it's a normal thing. Tá bá dẹ̀ tún ní ká tún wò n tí Naira Marley ṣe, ó sì tún ó kẹ́dùn fúngbà díẹ̀ torí ó gbé picture Mohbad sí orí profile ẹ̀ for some time. Kò lè wà ń bẹ̀ forever.
Yíyọ tó wá yọ náà fi ní à ó ti yọ kúrò.
Gbogbo àwọn tá à ń lo profile Mohbad náà báyìí, kò lè wà ń bẹ̀ títí ayérayé.
And that's the truth of the matter, kò lè wà ń bẹ̀ lọ forever.
Àmọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ wípé mo fẹ́ pe àkíyèsí wa sí o, tó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ wípé tá a bá wò dáadáa, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, a ṣe máa padà sórí ẹ̀. Bọ̀ mo rí pé a ti ń fi àwọn nǹkan kan lẹ̀ àti fi gbá àwọn nǹkan ṣe rírò eléyìí, ìyẹn ò di justice wa lọ́wọ́.
Ìyẹn torí yíyọ tí ó yọ kò yọ.
Torí ó yọ bẹ́ẹ̀ ni, kò di lọ́wọ́, kò di investigation o, kò di lọ́wọ́ rárá. It's a normal thing tí èèyàn normal èèyàn.
Ó lẹ́fìn àpẹẹrẹ, ó dàbí kẹ́ ẹ lo fọ́tò obituary ẹnìkan tó kú.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti pẹ́ dé, tátẹ́gùn bá ti fẹ́ sí i, olúwa rẹ̀ àfẹ́ gbé kú mbẹ́.
Àbí èèyàn fẹ́ kíyàn fún birthday, bó pẹ́ bóyá
Tọ́jú bá ti lọ, ṣáà wà ní yọ fọ́tò.
Sweet mother, Mother's Day.
Nígbà tí ó bá ti lọ, ó ti lọ náà ní mọ́mí ẹ̀ má bínú, mo ti yọ fọ́tò.
Ó ti lọ náà nìyẹn. So it's a normal thing.
Ìyá gẹ́gẹ́ bí ìwé sáwọn wà sweet mọ́ ni ẹ̀ sì ń sọ.
Ẹ̀jìn sweet lọ.
Ó tún di next year lágbára.
So in tó ṣẹlẹ̀ yẹn, ó normal. So ó ní nǹkan kan tí mo fẹ́ call attention wá sí o, tó dẹ̀ yẹ wípé bóyá ọkàn àwọn èèyàn lè máa lọ ọbẹ̀, tó dẹ̀ pé mo fẹ́ pe attention wá sí.
Ok, ẹ ṣáà wò.
Ǹjẹ́ ọ̀rọ̀ tí Wùnmí sọ ní court àti tí Prime Boy sọ láti bẹ̀rẹ̀, ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ ṣọ́ṣà láti wo àwọn ọ̀rọ̀ yẹn ṣá?
Ọ̀rọ̀ tí Wùmí sọ.
Bẹ́ẹ̀ ni. Àti tí Prime Boy tó sọ fún wa nígbà yẹn lọ́hùn police station.
tó sọ ní tó wọnú police
Torí mo sọ pé ìgbà tó dẹ̀ wọ police station, the same thing náà ló máa kọ́lẹ̀.
La fi sọ́ngbà yẹn pé bí ò bá sọ̀rọ̀ níta ni a ní gbọ́ nǹkan tó bá wọn ọlọ́pàá sọ nínú ilé. Ìdí tí lọ́ọ̀yà fi ní ọ̀yà tètè sọ̀rọ̀ ń ta àsìkò tó wọlé. Ok, mo gbádùn yín.
Gẹ́gẹ́ bí nǹkan tí Wùnmí sọ, ká kọ́kọ́ gbé ti ètò fresh, ká kọ́kọ́ gbé yìí o.
Tí Wùnmí yẹ̀wò.
Wùnmí jẹ́ ká mọ̀ wípé ìjà wà láàárín Prime Boy
àti Mohbad.
àti Mohbad.
Ok, bẹ́ẹ̀ ni, bó ṣe sọ ní ẹjọ́ nìyẹn.
Pé ìjà wà láàárín Prime Boy àti Mohbad. Tá bá dẹ̀ wò pẹ̀lú àlàyé tó sọ tó ṣe, ó ní Prime Boy ó jókòó sí apá lẹ̀kùn. Then Mohbad náà jókòó sí apá lẹ̀kùn lósì.
lẹ́kùn Kejì, ó lóun wà láàárín.
Ó lóun lòun wà láàárín, ó lóun lòun wà láàárín. Àbúrò Mohbad jókòó sọ́wọ́ wájú. So which means Wùnmí ló wà láàárín Prime Boy àti Mohbad. Ó dẹ̀ jẹ́ ká mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ nínú mọ́tò, pé àwọn ọmọ ọ̀tá yẹn ń yọ àwọn lẹ́nu, ń gbé wá fún àwọn lówó. Mohbad fún wọn 100,000 and all those things. Wọ́n ní kò tó and all those things. Wọ́n then wọ́n ti call fún bouncer. Gbàtọ́ rí pé àwọn bouncer yẹn, wọn ò tètè dé, Mohbad mú owó fún àbúrò òun pé kó lọ ṣe change. Kó lọ ṣe change wá.
Àbí ṣé ATM kan náà ló fún ni?
Wọ́n ṣáà ní pé kó lọ ṣe change wá.
Kó lọ arrange owó láti lè fún wọn lówó
owó wá ṣá fún wọn lówó sí i. Then wọ́n ní àbúrò ẹ̀ ó ti pẹ́ jù, so inú ìyẹn ló bí Prime Boy nínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Wùnmí Wùnmí ìyàwó Mohbad sọ pé ó ti pẹ́ jù, ìyẹn ló bí Prime Boy nínú pé, ah, ó ti pẹ́ jù and all those things.
tí ìyàwó Mohbad sọ. Tó sọ, Prime Boy Wípé ó bá wí bí àbúrò ẹ̀.
Ó bá wí Gẹ́gẹ́ bí àbúrò ẹ̀, wípé the next thing ni wípé àbúrò Mohbad Ó yí sọ̀tò òun náà padà nínú mọ́tò.
Ó ń sọ̀tún òun náà padà. Ìyẹn ọ̀rọ̀ tí Wùmí sọ.
Tí Wùnmí sọ. Then òun wá wò pé kò yẹ kí Mohbad jókòó, kó jẹ́ káàbúrò ẹ̀ kó máa sọ̀rọ̀ òun
insult òun gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti kékeré tó ti bára wọn bọ̀.
So ó dàbí pé ó fi ọ̀rọ̀ yẹn, ó jẹ́ kí Mohbad mọ̀ pé ṣé wàá dẹ̀ jókòó síbẹ̀.
Àbúrò ẹ̀ dẹ̀ ń bú mi.
Bú mi.
Àdúrà dẹ̀ ń bú mi, ó dẹ̀ ń wò ó.
Which ó lè ṣẹlẹ̀ sí anybody.
Ó sọ débi pé sóun lè máa wà àbúrò tòun Kó máa bú wọ, ok.
kó máa bú wọ. So ó dàbí pé ọ̀rọ̀ yẹn ó escalate débi pé Mohbad, gbogbo àná pẹ̀lú nǹkan tá a gbọ́ pé Mohbad ò kì í fẹ́ kí ọ̀rọ̀ tó bá táwọn bá ti wà ń ta, like káwọn èèyàn máa sọ̀rọ̀ ń pa òun. So ó dàbí pé àárín yẹn, bí Mohbad ṣe ń sọ̀rọ̀, Prime Boy ò like.
Bí Prime Boy ṣe ń sọ̀rọ̀.
Bí Prime Boy bí no bí Mohbad ṣe ń sọ̀rọ̀ pé ó dàbí pé ó ń gbé àbúrò ẹ̀ lẹ́yìn. Prime Boy ò Kò like ẹ̀.
Kò like. Báwí yẹn.
From there, ó dàbí pé Prime Boy yìí sọ̀rọ̀, ó bínú sọ̀rọ̀ pé kó gbẹnu sọ̀hún.
Ẹ mọ̀ Gbẹnu sọ̀n jàre.
pé Insult nìyẹn, wọ́n níyẹn ló mú Mohbad.
Ìyẹn dẹ̀rù pé bí ọ̀rẹ́ àtọ̀rẹ́ làwọn pé àtọ́n bá dé ọgbẹ́nu sọ̀rọ̀ yẹn ṣáwá di
Ó dàbí pé yẹn ni Mohbad fi bọ́lẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀ tó fi lọ sílẹ̀kùn pé kó bọ́lẹ̀.
tó fi lọ sílẹ̀kùn kó bọ́lẹ̀ and all those things tí ìjà ẹ fi escalate. Ẹ jẹ́ kí wọ́n dá yín padà sí ọ̀rọ̀ tí Prime Boy sọ.
Ok, ìyẹn ni pé eléyìí tẹ̀sán sìn ká kà kún pé gẹ́gẹ́ bí nǹkan tí Wùmí sọ.
Wùnmí sọ. Ká wá padà sórí ọ̀rọ̀ tí Prime Boy sọ, tó jẹ́ wípé Prime Boy jẹ́ ká mọ̀ wípé wàhálà wà láàrin Wùnmí àti Mohbad nínú mọ́tò.
Ìyẹn Prime Boy, yes, ó náà ń fa ọ̀rọ̀ kan tó le.
Ó ní wọ́n fa ọ̀rọ̀ kan tó le.
Ó lóun wá ṣe bí ìgbà tó wọn ò gbọ́.
Tóun ò gbọ́.
Torí family issue ni.
Issue ni. Then Prime Boy jẹ́ ká mọ̀ wípé òun lòun jókòó síwájú, òun lòun jókòó síwájú sẹ́nipọ̀rọ̀ yẹn ti ń.
Ṣóun tiẹ̀ dákọ̀ wájú sá?
Ẹ ó jókòó, bẹ́ẹ̀ ni, ó darúkọ pé òun jókòó sí.
Ìtẹ́bi tẹ́mi kan gbọ́ ni pé Mohbad kan bọ́lẹ̀, ó wá sílẹ̀kùn kó ń bọ́lẹ̀.
Bọ́lẹ̀.
Ó láwọn ẹ̀dẹ̀ ń wo àwọn, òun wá ṣe bí ìgbà táwọn ò jà, òun rẹ́rìn. Ó ní ṣùgbọ́n kan pé Wùmí wá kó wá sọ̀rọ̀ tí wọ́n jọ ń fà nínú mọ́tò.
Wùnmí wá sọ̀rọ̀ fà. Tábà rí gẹ́gẹ́ bí àlàyé tí Prime Boy tó ṣe, ó ní Wùnmí àti Mohbad ni wọ́n ní issue
nínú mọ́tò.
Nínú mọ́tò. But nísìn
Wùmí sọ pé òun ò sọ pé àwọn àti Mohbad jà rárá.
Òun ò tiẹ̀ sọ pé àwọn jà rárá. Prime Boy àti Mohbad ló ní wọ́n ní issue nínú mọ́tò.
Bí ìyẹn ni tí Wùmí sọ.
Tí Wùnmí sọ.
Prime Boy dẹ̀ sọ pé kó tó di pé àwọn ní issue, òun àti Wùmí gan náà ti kọ́kọ́ tó dẹ̀ le gan.
Bẹ́ẹ̀ ni. Lọ́ ti kọ́kọ́ fa wàhálà Tó le gan. Ẹni pé ọ̀rọ̀ yẹn tabaníkà gbé yẹ̀wò, Ó takora wọn gan.
takora wọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé lánàá bàbá kan fún wa ní àpẹẹrẹ ọ̀rọ̀ kan. Wọ́n ní tí a bá fẹ́ rí òkodoro ọ̀rọ̀ tí Prime Boy sọ àtẹlẹ́yìí tí Wùmí sọ bó ṣe yàtọ̀, wọ́n ní àfikílẹ̀ ẹjọ́ kòrónà kan jọ̀ọ́, àfikún ránṣẹ́ sáwọn ọlọ́pàá wípé kán mú Prime Boy wá sílé ẹjọ́ kó kojú Wùmí.
Wùnmí.
Ìyẹn ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì, nígbà tí ọ̀rẹ́ nọ́ọ̀sì, ọ̀rẹ́ Fèyí tó sọ̀rọ̀ njó ní, ó nígbà tó ń bi Fèyí lérè kí báwo ló ṣe jẹ́, ó ní Fèyí sọ fún un pé òun ti fún un lábẹ́rẹ́ tán, òun dẹ̀ ti lọ ká tó pe òun.
Pé òun padà again.
Òun wá ní kán dúró, kán mọ̀ dami sí lórí o. Ó ní wọ́n wá láwọn ti dami sí lórí torí bó ṣe máa ń dákú nìyẹn. Ọ̀rọ̀ yẹn ò jẹyọ ní ọ̀rọ̀ Wùmí. Etí Wùmí sọ ni pé bí abẹ́rẹ́ yẹn ṣe gbòdì lára ẹ̀ tó ní yọ bọ́dẹ̀ ṣe yọ, ó ló wọ bedroom lọ, but nọ́ọ̀sì ni wọ́n ti dami lé lórí.
Gbòdì lára ẹ̀,
Ibi tí bàbá yẹn gbé ọ̀rọ̀ yẹn tó parí ọ̀rọ̀ yẹn sí ni pé ó lé àfi kí àwọn ilé ẹjọ́ coroner kán pe àwọn ọlọ́pàá wípé kán mú nọ́ọ̀sì wá, kán dẹ̀ mú Prime Boy wá, káwọn dúró, kí Wùmí dúró, kán mẹ́tẹ̀ẹ̀ta jọ sọ, nọ́ọ̀sì kí ló ṣẹlẹ̀ nígbà tó gba abẹ́rẹ́ tán, sọ́ọ̀sì ju Wùmí. Prime Boy, kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò? Sọ́ọ̀sì ju Wùmí. Ìwọ Wùmí, kí ló ṣẹlẹ̀ nínú mọ́tò? Sọ́ọ̀sì ju Prime Boy.
Prime Boy.
Kí lẹ rò pẹ̀lú gbogbo option tí bàbá yẹn mú?
Ẹ̀yin option tí bàbá yẹn múlẹ̀, ọ̀rọ̀ ọlọ́pọlọ gidi ni.
Bá ṣe gbé kalẹ̀.
Bọ́n ṣe gbé kalẹ̀, ọ̀rọ̀ tó plain ni, kí kálukú máa sọ́kọ́ máa wojú ara wọn. Because ó ti ń dàbí ìgbà tó jẹ́ pé
Torí Prime Boy sọ pé kán Prime Boy ní ẹ pé Wùmí wá.
Wùmí wá.
Òun yẹn ni pé òun ò sá fún Wùmí.
Bẹ́ẹ̀ ni, àdẹ̀ tí mọ̀ bóyá òótọ́ ọ̀rọ̀ Náà ni gbogbo wọn ń sọ, àmọ́ ibi tó fẹ́ já sí, àfi kó pè wọ́n.
Kálí mi tó ń sòtọ́ náà ni. àfikọ́jọ dúró.
Àmọ́ Alájì, mi mọ̀ bóyá mo tún lè chip in kankan láàrin yẹn tó jẹ́ wípé àdúrà, gbogbo nǹkan náà tún ṣojú àdúrà o.
Ìyẹn gẹ́gẹ́ la sọ sọsọ láǹtó wá sọ àwọn èèyàn pé àdúrà ọmọ ìyá, kí ló dé tó dẹ̀ wà ní kóòtù? Ìgbà tó mọ̀ pé ó rẹ̀, kí ló dé tó fi lọ kóòtù?
Wọ́n ní ó dẹ̀ wá dé court, Wùmí ti sọ̀rọ̀ gan, torí wọ́n ní Wùmí pẹ́ gan lórí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, almost 3 hours plus.
Wọ́n náà wá pe àdúrà pé kó wá sọ̀rọ̀. Wọ́n ní yẹ̀ wá mú jáde, ó wá ń sunkún sí lọ́rùn bíi pé wọ́n ní kó má sọ̀rọ̀. Wọ́n nígbà tí àdúrà ó padà lọ́ba ló ti rẹ̀wọ̀n. Làwọn ilé ẹjọ́ bá sọ pé wẹ́ ó sì láǹfààní sí fundamental human rights Tó bá wù ó lè lóun ò sọ̀rọ̀.
Human rights, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Náà fi wá ní tó bá di 15th of November yóò padà sọ̀rọ̀.
Of November, bẹ́ẹ̀ni. Tí ó pẹ́, tí ó pẹ́ yìí.
Ìyẹn ló wá bí àwọn èèyàn nú pé ṣé wọ́n tún fẹ́ lọ prepare àdúrà kó lè lọ ron tí yóò sọ ní ìgbọ́ tó wà ní ẹjọ́ tó dẹ̀ faint, ò dákú, nǹkan kò ṣe é.
Sọ.
Wọ́n ní kó wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀gbẹ́ ẹ̀.
Ẹ̀.
Náà fi ní kí ló dé tàn mọ̀ ìyá, because ẹ̀ gbé tẹ́ bá wọlé ayé tá a wà yìí, in most cases ló jẹ́ pọ̀ mọ́ ìyá wọn kì í dà lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Ẹ Alájì, kì í ṣe gbogbo
Ká tó wá sọ eléyìí tó wá jẹ mọ́ ti ikú ẹ̀gbẹ́ ẹ̀ tó jẹ́ pé inú owó ẹ̀ ló ti ń jẹ Kíkú tó dé.
ló ti ń jẹ, ló ti ń mu.
Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ẹ̀ mú wa.
Ẹ̀gbọ́n Alájì, Alájì, ṣẹ́rí, kò sí bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe lè jẹ́ kí àdúrà máa kú lọ báyìí, ó yẹ kó sì lè lanu sọ̀rọ̀ pé tí mo mọ̀ lélẹ̀, torí èèyàn tó ṣe pàtàkì sílé ayé ẹ̀
lẹ́ni tó kú.
Lẹ́ni tó kú, kí ó máa kú lọ, á sì ní kó fi wheelbarrow kóun jókòó sórí wheelchair.
Kódà kò má sí ilé ẹjọ́ ń táìmù yẹn.
Òun náà mo ń sọ pé wọ́n á ní ẹ máa tì mí lọ síbẹ̀, mo ní tí mo fẹ́ sọ.
Báyìí kó ní ẹ máa tì òun lọ.
So tó bá jẹ́ pé ẹkún yìí, gbogbo yan, tó bá jẹ́ pé ẹkún yìí ló sì fẹ́ máa sun, kó gbé lọ sí ẹ̀gbẹ́.
Kò sunkún, ìyá ẹ̀ náà ló sunkún sí lọ́rùn. Ó sunkún sọmọ lọ́rùn bígbà tí wọ́n ní ìyá ẹ̀ sọ àwa ò sí ń bẹ̀ ṣá, àdẹ̀ sọ pé bẹ́ẹ̀ ni, but gbogbo àwọn tó ń pariwo ẹ̀ káàkiri, wọ́n nígbà tí wọ́n pe àdúrà kò wá sọ̀rọ̀, wọ́n ní ìyá ẹ̀ mú jáde. Wọ́n ní bọ́dẹ̀ ṣe mú wọ́n kàn pé ìyá ẹ̀ sunkún sí lọ́rùn.
Jáde, bẹ́ẹ̀ ni.
Àwọn náà wá interpret ẹ̀ pé bí ìgbà tí ìyá ẹ̀ ń sọ pé dákun ṣàánú mi, má sọ̀rọ̀ o, àmọ́ àṣírí tó wà láàrin ìyá àti Wùmí. Wọ́n nígbà tádùá wa máa padà wọlé, làdúrà bá ní ó ti rẹ̀.
Òun ni mo yẹn sọ pé tó bá jẹ́ pé ẹkún ló fẹ́ máa sùn, ẹkún ló fẹ́ sùn tó máa jí ọmọ wọn dìde, kó bẹ̀rẹ̀ sí ní sùn lọ.
Òun ò ní sọ̀rọ̀ mọ́ lẹ́nu. Ẹkún
Àmọ́ ẹkún ò lè ṣe nǹkan kan lọ́wọ́ tó wà yìí.
Ẹkún ò lè ṣe Bẹ́ẹ̀ ni, ẹkún ò lè ṣe nǹkan.
The best thing ni pé kó jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ̀yìn máa rọ àwọn ọlọ́pàá, máa bẹ̀ wọ́n. For me, ó kọ́ lè look harsh, ó lè look harsh, Alájì, torí tó bá fi dídé mi o, àdúrà ò gbọ́dọ̀ sí ní àkàtà Wùnmí, ìyẹ́ anybody tó bá ti jọ mọ́ family wọn for now.
Ah, ibẹ̀ ló ṣì wà o, ibẹ̀ ló wà o.
Because wọ́n máa tọ́ ẹ̀ pẹ̀lú yìí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé wọ́n máa tọ́ ẹ̀ pẹ̀lú emotion bọ̀bọ̀ yẹn, ọmọ yẹn, because bó ṣe wà yẹn, òun fúnra ẹ̀ ti máa wà disturbed.
Kílẹ̀ wò. Torí Àmọ́ nǹkan tán kó sí lórí.
Eléyà máa sọ eléyìí sílẹ̀. Eléyà ó máa wà Ọlọ́mọ yẹn kọ́ sọ pé bóyá èèyàn òun ló fi sọ pé lómi kọ́ yìí lórí, because ó ti máa wà confused, á wà seriously confused, kò ní mọ nǹkan tó máa ṣe mọ́.
Àmọ́ nǹkan tán kó sí lórí.
Tó bá fi dídè mi ò tí mo tó yẹ pé mo ní agbára, òun mo yẹ ń rọ àwọn ọlọ́pàá pé kó mú kúrò láàrin àwọn òbí ẹ̀, ọ̀dọ̀ yẹ, ọ̀dọ̀ Wùnmí, kó mú pamọ́ síbì kan for now.
Ibi tó dẹ̀ ń gbé nìyẹn o.
Because wọ́n máa tọ́ ẹ̀ pẹ̀lú ẹ̀ tó jẹ́ wípé ó máa wà so confused, kò ní mọ nǹkan tó máa ṣe mọ́. Because nísìn Wùnmí ti ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe sọ pé kó tiẹ̀ sọ nǹkan.
Kó sọ nǹkan kan.
Ó ti ń sọ̀rọ̀ báyìí.
Ó ti sọ nǹkan kan jáde.
Nísìn, ẹni tá a nídìí kó sọ̀rọ̀ tó lè help case náà ni tí gbogbo ẹ̀ ṣojú ẹ̀, òun ni àdúrà tó jẹ́ àbúrò Mohbad.
tó ṣojú ẹ̀ tó wà ńbẹ̀.
Kí ká má bàa gbé ààrẹ fún ká má bàa gbé ààrẹ fún ẹlẹ́bi, ká má bàa gbé ẹ̀bi fáláre.
ẹlẹ́bi.
The best thing ni wípé kó jẹ́ kí bọ́ yẹn, àdúrà, kí ó ní peace of mind, kó kúrò lọ́dọ̀ gbogbo àwọn tá a mention ni.
Kò ní privacy.
Kó ní privacy ẹ̀, because àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa so confused ẹ̀ débi pé ó lè máa lọ sọ̀sọ́kùsọ.
Àwọn ẹni tí ti ń sọ pé tó bá di 15th, wọ́n ní kí la expect kọjá pé n tí Wùmí sọ lòun náà máa fẹ́ sọ. Wọ́n nítorí wọ́n á ti sọ̀rọ̀ sí lẹ́nu.
That is it.
Ìyẹn nìkan táwọn èèyàn sọ.
So the best thing ni wípé sẹ́rí idea tí daddy yẹn mú wa, idea gidi ni, kó wá fi àdúrà kó jẹ́ bí witness fún everything.
Àdúrà ni ò dẹ̀ fẹ́ sọ.
Ṣé òótọ́ ni?
Èyí tó abẹ́bẹ̀ náà nìyẹn pé àdúrà ni ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ yìí.
Ẹ kò sí bó.
Ṣẹ̀dẹ̀ pé ìyẹ́ ẹ̀, àdúrà, ìyẹ́ ẹ̀ àti Wùmí bìkan náà jọ wá tiwọn.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà ni ò fẹ́ sọ̀rọ̀ yìí.
Alhaji, kò sí bí àdúrà ò ṣe ní sọ̀rọ̀ because àjẹkọ́ mọ̀ wípé juvenile kìíní náà wà.
Ọ̀rọ̀ ti ju kíní bẹ́ẹ̀ lọ.
Ah.
Because gbogbo èèyàn ti ń fojú sọ́nà pé tó bá di 15 tádùá bá fẹ́ sọ̀rọ̀, kò sí nǹkan tí yóò sọ ju irú nǹkan tí Wùmí sọ lọ. Ẹ wo irú àná yẹn, tí wọ́n bá force ẹ̀ pé kó máa sọ̀rọ̀ lánàá yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò lè the same pẹ̀lú ti Wùmí. Àfẹ́rí tí yóò sọ tí yóò tako ti Wùmí.
tó máa Nǹkan so tàná yẹn.
Bí ó ṣe wá sọ̀rọ̀ yẹn, ó fi yẹn wà on the safer side.
On the safer side ni pé wọ́n fẹ́ lọ fi
kán prepare pé
prepare gẹ́gẹ́ bí Ṣé mọ̀ pé
bí àwọn èèyàn ṣe ń sọ gẹ́gẹ́ báwọn èèyàn ṣe ń sọ.
Ṣé mọ̀ pé a ti sọ̀rọ̀ kan lórí ètò yìí pé gbogbo ohun tí ó ṣẹlẹ̀ tó fi delay pé kí Wùnmí tó sọ̀rọ̀, wọ́n prepare Wùnmí for this.
Ìyẹn ṣe ẹgbẹ́ yẹn làwọn èèyàn kọ́kọ́ pariwo títí pé ọmọbìnrin tí ó sọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n prepare kó lè wà fully prepared.
Prepared.
Now òun dẹ̀ ti sọ tiẹ̀ tán sí, expectation àwọn èèyàn ni pé àdúrà náà wà ní court.
Ní court.
Kó dẹ̀ gbé tiẹ̀ tẹ̀lé immediately, but n táwọn èèyàn gbé káàkiri ń sìn, wọ́n nítorí kó má bàa ṣe mistake níyẹn fi súnmọ́ àtàwọn kan tó fi ní kó má sọ̀rọ̀ lánàá yẹn, ká lè lọ sọ pé ṣé o ti gbọ́n tí Wùmí sọ. Wọ́n ní tó náà máa wá download, wọ́n wá lọ́wọ́ máa dá lórí ọ̀rọ̀ wọn.
Alhaji, ṣé èèyàn kan lè ṣe mistake ṣá? Ṣé òótọ́ ọ̀rọ̀ wà nínú mistake?
No,
Ṣé òótọ́ ṣá lè sọ pé òótọ́ ọ̀rọ̀ ní mistake?
Òun náà ni kó má ṣe mistake sọ ọ̀rọ̀ tó máa tako ti Wùmí.
Ẹ kò wá sí bóyá kò sí bó ṣe lè ṣe tó o, torí sẹ́mọ̀ ọlọ́pọlọ làwọn adájọ́ wa, then àwọn lọ́ọ̀yà tó interrogate náà ọlọ́pọlọ ni wọ́n, but mo ń prove ẹ̀ fún yín wípé kò sí bó ṣe lè prepare tó, kò lè wise tó àwọn kìíní, torí tó bá tó stage kan máa wà confused. Ṣé àárín yẹn lèmi wá ń bẹ̀rù.
Ẹni tí wọ́n ní kó má sọ̀rọ̀, támọ̀ pé tí ò bá ti sọ̀rọ̀, ó ti jẹun lánàá.
Aláàjì, bẹ́ẹ̀ ni, bọ́ ṣé mọ̀ pé wọ́n máa ń lọ́yàn ní fún débi wípé èèyàn kan máa wò pé aláyé ibi tẹ́ lọ́ mi ń fún de ó tó.
Ọ̀rọ̀ yẹn ẹ̀ gẹ̀tẹ̀.
Mo get point yín, Aláàjì.
Ìdí ni pé ìyẹn wà fún ẹni tó fẹ́ jẹ́wọ́.
Tó fẹ́ jẹ́wọ́, mo understand you.
Ṣé rí, tó bá jẹ́ pé báwọn èèyàn ṣe ń sọ wípé wọ́n fẹ́ dojú ẹjọ́ rú, àwọn tí yóò lọ ní fún gan tá bá ti gbàbọ̀dé ńkọ́? Wọ́n á kàn bí ní question méjì àbí mẹ́ta, wọ́n á dẹ̀ lókè, ṣé bó ṣe jẹ́ nìyẹn? Kò ní sọ̀rọ̀ tó pọ̀ ni, á kàn sọ̀rọ̀ níwọ̀nba tó máa rántí. Kí ló pa ẹ̀gbọ́n ẹ̀? À, ó gba abẹ́rẹ́ báyìí. Kí ni ìyàwó ẹ̀ ń ṣe lọ́wọ́? Ó ń dáná lọ́wọ́ ńgbà yẹn. Ṣẹ̀dẹ̀ pé ó náà sọ pé òun ń dáná lọ́wọ́?
Náwó, bẹ́ẹ̀ ni.
Òun ni mo fi respect àwọn èèyàn tó wà l'abroad. Wọ́n ti mú ìmọ̀ràn kan wá tipẹ́tipẹ́. Wọ́n ní whosoever tí wọ́n bá fẹ́ interrogate lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní machine tí wọ́n ń pè ní Lie detector yẹn, irú nǹkan tó wà fún náà ni ẹni tó bá ti lọ prepare láti parọ́.
lie detector.
Wùmí fúnra ẹ̀, wọ́n ní tó bá ti plug ẹ̀ sí lára, bó ṣe ń sọ̀rọ̀ ni machine ọmọ arábìnrin, ó ti parọ́ mẹ́ẹ̀, sòótọ́ pam-pam-pam, ó ti parọ́, sòótọ́. Ṣe mọ̀ ìyẹn fún ibi tí wọ́n ti fẹ́ ṣe ìdájọ́ òdodo láti gbé ìdájọ́ gidi jáde. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èrò ọkàn ní láti da ojú ẹjọ́ rú, èmi ò sọ pé wọ́n fẹ́ dàrú o, but tó bá jẹ́ pé wọ́n fẹ́ da ojú ẹjọ́ rú, wọ́n ní lo àwọn nǹkan tó máa tú àṣírí ẹjọ́.
tó yẹ kó lò.
Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, option méjì kan bẹ táwọn èèyàn ń pariwo tí wọ́n mú wá, but àwọn ìjọba ò tí ì lọ síbẹ̀.
Náà tí lọ bẹ̀.
Wọ́n ní alákọ̀ọ́kọ́, fóònù tí Wùmí ń lò for like 3 months before that incident, kan gbọ́ conversation tó wà lórí fóònù ẹ̀ tó ń lò.
Tó ń lò.
Wọ́n ní tó bá dẹ̀ ti change SIM sìn, kan ti mọ̀ pé ó ní skeleton in cupboard. Pé tó bá yẹ bó ti change phone láfter tí Mohbad kú. Wọ́n ní but fóònù ẹ̀ tó ń lò kí Mohbad tó kú, kankan lọ sọ́dọ̀ àwọn network, àwọn service provider, ẹ jọ̀ọ́, a fẹ́ gbọ́ audio conversation wọn bẹ̀rẹ̀ láti bí oṣù 3 tí bàbá ẹ̀ kan gbọ́ fún oṣù 3, táwọn Naira Marley wọ́n ti ẹ̀rí kó ní kan fún Naira Marley gan sí custody gbà yẹn.
Wọ́n lọ ẹ̀kọ́ jẹ́ kán wà nílé ni kankan lọ gba record fóònù wọn fún bíi, in fact, kó jẹ́ bíi 6 months sígbà tí Mohbad kú. Wọ́n ní gbogbo tí ẹ bá sọ, wọ́n á ti get. Number two, wọ́n ní with that gan, wọ́n lè má lo lie detector mọ́ because ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ti máa hàn Nínú conversation.
Bẹ́ẹ̀ni, nínú conversation.
Wọ́n ní ìyẹn lásán ni wọ́n kàn máa lò, but wọ́n lọ síbẹ̀ yẹn. Tí wọ́n bá dẹ̀ lọ síbẹ̀ yẹn, wọ́n tún ní kàn lo lie detector fẹ́ni tó bá fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò. Sí èlò náà ń ta lie detector? Ṣé Nàìjíríà wà ní kàn fẹ́ ra millions? Ṣùgbọ́n kò sínú ẹjọ́ yẹn. Ìyẹn ni báwo yẹn ṣe fapá jánu pé ṣé kìíní ò ní dàrú báyìí.
Torí ọ̀rọ̀ tí wọ́n ń sọ lórí Prime Boy, tí Prime Boy sọ àti Wùnmí, ó ti takora wọn seriously. Àdẹ̀mọ́bi tí àmẹ́ni tó ń sòótọ́ nú àwọn méjèèjì báyìí sìn.
Àfikún ríra wọn.
Àfikọ́ ríra wọn sójú. Eléyìí ò ń sọ̀rọ̀ wípé ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi nú eléyìí. Wọ́n nídìí láti fojú rinjú nílé ẹjọ́ ká dẹ̀ mọ ẹni tó ń sòótọ́ nínú àwọn méjèèjì, because ọ̀rọ̀ yẹn ti takora wọn jù. Prime Boy ní Wùnmí àti Mohbad lọ ní iṣu tóun jẹ́ gẹ́gẹ́ bí alàgàtà. Prime Boy, Wùnmí sọ fún wa wípé Prime Boy
àti Mohbad.
Mohbad lọ ní iṣu tóun jẹ́ alàgàtà.
Àwọn lọ́jọ́ ní issue.
Tàwa ló ń lara wọn nu gbogbo wọn báyìí sìn.
Àfikún méjèèjì fojú rẹ̀ jù, ìyẹn Wùmí àti Prime Boy.
Prime Boy.
Àdúrà wa ni pé kọ́lọ́ ń jẹ́ kí ibi tẹ́ ti mọ̀ bí ẹjọ́ bá ṣe ń lọ nìyẹn. Àdúrà wa ni pé kí ilé ẹjọ́ ránṣẹ́ sí àwọn ọlọ́pàá pé kán yọ̀ǹda Prime Boy láti wá jẹ́jọ́. In fact, ó yẹ kán fi nọ́ọ̀sì tẹ̀lé, kí nọ́ọ̀sì wá sọ àwọn wo ló wà nílé.
Nílé, thank you.
Tó bá dẹ̀ ti mention wọn, kán dẹ̀ pé àbí àtọ̀sádùúrà kán tó pe àwọn míì tọ́jú.
Àwọn míì tó wà nílé, ṣèbọn ní DJ and things wà nílé ńgbà yẹn.
Ẹ̀yin èèyàn, mo gba kíní kan gbọ́. Kí ni mo gbàgbọ́ náà ni pé mo máa ń sọ fún yín wípé ìdájọ́ méjì, ọ̀nà méjì láti ń retí ìdájọ́. Ìkan wà lọ́dọ̀ ìjọba, ìkan jẹ́ tàtọ̀dọ̀ Ọlọ́run. Tí ìdájọ́ tìjọba ò bá mú, ojú gbogbo wa náà ló máa ṣe. Ẹni tó bá fẹ́ jẹ lọ for now, ẹ jẹ́ kó jẹ lọ. Ìdájọ́ tọ̀dọ̀ Ọlọ́run á wá padà. Tó bá wá padà dé, kò wá ní mọ lórí ẹni tó ṣèkà fún Mohbad nìkan o. Á lọ sórí àwọn tí ò dá ẹjọ́ yẹn dáadáa náà.
Àtàbára ilé àtàbọ̀rò.
Gbogbo wọn tó wà involve, onídàájọ́ ló máa mú. Ìdí tí mo ṣe sọ fún yín nìyẹn pé ẹ jẹ́ àfọkànbalẹ̀, ká dẹ̀ gbàgbọ́ wípé a máa rí ìdájọ́ òdodo. Ìdájọ́ òdodo yẹn, ó lè wá látọ̀dọ̀ ìjọba, ó lè má wá látọ̀dọ̀ ìjọba, ṣùgbọ́n kẹ́jẹ́ ká ní lọ́kàn dájú pé Mohbad fúnra ẹ̀ ò sùn. Tí yóò bá dẹ̀ ti sùn, ìdájọ́ àtọ̀dọ̀ Ọlọ́run, ẹnìkankan ò lè escape ẹ̀. Àtẹni tó ń ṣe dáadáa, àtẹni tó ń ṣe ìdákejì, ṣe mọ̀ pé oníkálukú òun ni yóò kẹsàn nǹkan tó bá ṣe. Tó díje bá ṣe apá bí ká má gbàgbé yẹn lọ́lẹ̀.
Ẹ káàtì ẹ̀ tó dáa dúró, èmi fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn listeners wa pátápátá. A dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá torí wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àmọ́ ká ṣáà máa fi àdúrà, ká máa fi ràn wọ́n lọ́wọ́ wípé sẹ́mọ̀ kò sí bó ṣe lè ṣe investigation tó bá gbé délé ẹjọ́, tí ilé ẹjọ́ bá dorí ẹjọ́ kodò, kì í ṣẹjọ́ tiwọn.
Káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Kọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Because a máa ń kí wọn ní ìbẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, àwọn èèyàn ní ká máa tẹnumọ́ fún wọn pé orí ọwọ́ wọn ń ṣe gudugudu méje yàyà mẹ́fà kọ́lá tó wà ìmọ̀. Kán ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ló ṣẹ́kù.
Bí iṣẹ́ ló, bẹ́ẹ̀ni.
Ìbẹ̀rẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́, a ní wọ́n ń ṣiṣẹ́ ìsìn, à ní wọ́n ń ṣiṣẹ́ mọ́, ṣùgbọ́n kán jára mọ́ṣẹ́ yẹn.
Kọjá ara mọ́ṣẹ́ yẹn dáadáa.
Torí pé ibi tọ́rọ̀ dé dúró, Prime Boy láti lọ sílé ẹjọ́ yẹn kó lọ jẹ́rìí.
Kó lọ jẹ́rìí again.
Tí wọ́n bá yọ̀ǹda Prime Boy kó sọ̀rọ̀, bígbà tó jẹ́ pé àwọn tó lè sọ̀rọ̀, wọn jẹ́ kán sọ̀rọ̀. Àwọn tó lè sọ̀rọ̀, tó lè tàn mọ́lẹ̀, wọn jẹ́ kán sọ. Ẹ̀yin ọlọ́pàá, ẹjọ́ àfọlọ́ǹbẹ̀yìn, àwa believe nínú yín. Òun la ṣe ń sọ pé ẹ máa ṣe dáadáa, ẹ wá má disappoint, ẹ má jò ní nǹkan táwọn yóò fi máa sọ pé àṣọ tán ṣe báwọn ọlọ́pàá tá à ń sọ fún yín Ẹjọ́ afẹ́kẹ́ jára mọ́ṣẹ́ yẹn o.
Tá à ń sọ fún yín nìyẹn. Ẹ́ẹ̀, a máa fi àsìkò yìí, a máa fi dágbére wípé ó dìgbà kan ná. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti sọ wípé platform wa, Kì í ṣe fún Facebook nìkan.
Bẹ́ẹ̀ni.
Àná àwọn programs tó ń lọ lábẹ́lẹ̀ nínú ilé agodo wa ń bí. Orin lọ́lọ́kanjọ̀kan ó ń lọ. Ẹ lọ sórí orí Google Play, ẹ lọ download QH Fún àwọn tó ń lo Android àtàwọn tó ń lo Apple.
Ìyẹn fẹ́ tẹ̀ ń lo Android phone. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń lo App Store lórí, ẹ̀yin tẹ́ ń lo iPhone, ẹ̀yin lọ sórí Apple Store àbí App Store kẹ́ lọ download ẹ̀.
Tẹ́ ń lo iPhone, Apple Store, kẹ́ lọ download ẹ̀.
Ẹ̀yin oní Android, ẹ̀yin lọ sórí Play Store kẹ́ download QH Radio láti máa gbádùn wa.
Afẹ́sẹ̀nu ní dédé síbí báyìí ní káwa náà lọ.
For now bí àṣà yìí.
Bẹ́ẹ̀ ni, for now ni. Ẹ tún máa retí nítorí a tún mú bọ̀ Ní abala tó ń bọ̀ lọ.
lágbára Ọlọ́run.
Ó dàbọ̀ for now.
DJ Babs J ló kọ mi àbí Babájídé?
Ẹ Balógun Babájídé tí gbogbo wọn mọ̀ sí DJ Babs J.
DJ Babs J ni.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká máa sọ fún yín pé ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé gan tẹ̀ wá ń bẹ̀. Bí a ṣe ń dágbére, ẹ má gbàgbé ìpolówó iléeṣẹ́ Kiblatine, òun náà la fi ń dágbére fún gbogbo ẹ̀yin ẹ̀ tẹ́ bá fẹ́ lọ sí Umura December, àtẹ̀yìn àtẹ̀mí Quadri Hamzat. Mo sọ fún yín, èmi náà ń bọ̀ ní Umura ní December. Ẹ̀yin ti Saudi Arabia, á pàdé, ẹ kú múra lẹ́wà. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí Umura December, ẹ pè wọ́n níléeṣẹ́ Kiblatine ìpè ẹ̀yin náà fẹ́ wá sí Umura December yìí o. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2024, ẹ má gbàgbé wípé January ni wọ́n ní registration máa close. Ẹ tètè pè wọ́n léṣe Kiblatine kẹ́ni kan kọ orúkọ yín sílẹ̀. Ẹ̀yin náà fẹ́ bá wọn lọ sí Hajj, ẹ béèrè price gbogbo àwọn kìíní, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sanwó ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní léṣe Kiblatine òun lélẹ́yìí, torí pé ìpolówó wọn la fi máa dágbére: +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Ẹ ṣé gan ni, a tún pàdé lágbára Ọlọ́run lábala àwọn ètò wa eléyìí tó ṣekù. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.